Ẹ̀yin olólùfẹ́ fíìmù Adéìfẹ́, gẹ́gẹ́ bí a ti mọ̀ wípé fíìmù yìí dùn púpọ̀ gan-an. Ǹjẹ́ ṣé arákùnrin tó ń ṣàbólà yìí, ǹjẹ́ ṣé ó lè fẹ́ ọmọ bàbá olówó obìnrin tí ó ti yóò fẹ́? Ǹjẹ́ ṣé bàbá lè fọwọ́ sí i? Ǹjẹ́ ṣé àwọn ọ̀rẹ́ rẹ̀ náà ṣé wọ́n lè fọwọ́ sí i? Torí ìfẹ́ àwọn méjèèjì ó ti kúrò ní ojú lásán. Àwọn méjèèjì nífẹ̀ẹ́ ara wọn dénúdénú. Ẹ wò ó, fíìmù yìí dùn púpọ̀ gan tí a sì ń kan sáárá sí àwọn òṣèré tí wọ́n kópa nínú fíìmù yìí. Tá ò sì lè dúró láti wo apá kejì fíìmù Adéìfẹ́ yìí. Àmọ́ fún àǹfààní ẹ̀yin tí ẹ bá ti wo apá kìíní fíìmù yìí, à ń rọ̀ yín kí ẹ tètè lọ wò ó ní orí Àpáta TV. Àti fún àǹfààní ẹ̀yin tẹ́ bá ti wo apá kìíní tẹ́ ń dúró de apá kejì fíìmù Adéìfẹ́. Lákọ̀ọ́kọ́, ẹ tẹ subscribe button sí channel yìí, ẹ like kí ẹ sì sọ òṣèré tẹ́ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Adéìfẹ́ yìí. A ó sì send apá kejì fíìmù Adéìfẹ́ sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ kí a tó tẹ̀síwájú, òṣèré wo ni ẹ̀yin nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Adéìfẹ́ yìí? Lákọ̀ọ́kọ́, èmi nífẹ̀ẹ́ Lánrè Adédiwúrà, mo nífẹ̀ẹ́ Arínọlá Odùbẹ́là, bẹ́ẹ̀ sì ni mo sì nífẹ̀ẹ́ Diva Gold, mo nífẹ̀ẹ́ Calvin Sulaimon náà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wò ó, tí ẹ̀yin náà bá fẹ́ jẹ́ ọ̀kan lára àwọn tó máa kọ́kọ́ wo apá kejì fíìmù Adéìfẹ́, ẹ tẹ subscribe button, ẹ like kí ẹ sì comment òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Adéìfẹ́. A ó sì send apá kejì fíìmù Adéìfẹ́ sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Lẹ́ẹ̀kan sí i, tí ẹ bá fẹ́ wo apá kejì fíìmù Adéìfẹ́, ìyẹn part two fíìmù Adéìfẹ́, ẹ tẹ subscribe button sí channel yìí, ẹ like fídíò yìí, kí ẹ sì má gbàgbé láti kọ òṣèré tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí jù nínú fíìmù Adéìfẹ́. Ẹ kọ sí comment section, a ó sì send part two fíìmù Adéìfẹ́ sí yín lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ ṣeun tẹ́ ń gbọ́ wa. Ire o, ire lójú owó rí. Ó dàbọ̀.